Ọ̀rọ̀ ìgbéyàwó ó lágbára gan. Bí sùúrù bá tán lọ́dọ̀ ẹnìkan àbí lọ́dọ̀ ìyàwó àbọ́kọ tó bá ti tán, ìpínyà tàbí yíyàgò fúnra ẹni fúngbà díẹ̀ kì í ṣe ẹ̀ṣẹ̀, nítorí àwọn nǹkan tí ó wà lọ́kàn ara wọn, pàápàá jùlọ níbi tí alẹ́ ẹlẹ́bi tó bá ti ń dára ẹ̀ láre, tó ti ń ṣe àwáwí nínú àwíjàre, ibi tó ti mọ nǹkan tó ń ṣe ṣùgbọ́n tó ń kó ohun aburú sí ẹnìkejì rẹ̀ lọ́kàn. Ẹ má jà á tanra wa jẹ o, kò ṣeé mánéèjì. Ẹ̀ ń gbọ́ pé àwọn kan wọ́n lura wọn ṣe léṣe, wọ́n para wọn nínú ìgbónára. Ìfẹ́ ti tán ni. Ibi tí ìfẹ́ bá wà, wọn à ní gbọ́wọ́ sókè lura wọn. Ìyàwó ò ní dúró tọkọ lọ́rùn pé kó ṣe ní tó máa ṣe. Ṣá o, ọ̀pọ̀ ló ń mánéèjì ìgbéyàwó nítorí àwọn ọmọ. Tí ó bá fẹ́ mẹ́mìí dání náà, ẹni tẹ́mi ẹ̀ bá wà ló ń jèrè ọmọ. Àwọn bàbá wa láyé àtijọ́, àwọn ìyá wa láyé àtijọ́, wọ́n ń bára wọn kalẹ̀ ni o, nítorí pé wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá jẹ́ wúrẹ́, ẹnìkan jágùtàn. Ṣùgbọ́n èyí tá a mọ̀ jù ní wípé àwọn ìyá wa ni wọ́n sábà jẹ́ àgùntàn fáwọn bàbá wa. Ẹ jìnnà sí ìgbéyàwó tó lè fa pípa ara ẹni. Bínú bá ń bí yín, ẹ jáde nílé kípéyàwó tó dé. Ẹ jìnnà sí èyí tó lè fa àìsàn ìfúnpá gíga tàbí tó lè mú ẹ̀mí dání. Ìgbéyàwó ò ṣe mánéjì o. Òdodo ọ̀rọ̀ ni o. A sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn nítorí òdodo ọ̀rọ̀ tá a sọ lónìí. Ọlọ́run ọba mi Olódùmarè kò ní já rí dààmú nínú ìgbéyàwó wa.